Àríyànjiyàn pẹ́pẹ́pẹ́ tó náà máa ń ṣẹlẹ̀. Báwo ni àríyànjiyàn yóò ṣe ní disturb wa? Tá bá fẹ́ wà ní àwọn tọ́lọ́wọ́n bá tọ́ sọ́nà, bá ṣe rìn rè ṣẹ́rí gbogbo àwọn mùsùlùmí nílẹ̀ káàrọ̀ òjìrè àti ní ìfẹnukò pẹ̀lú Sultan ní Sokoto, àwọn ará North, wípé tí wọ́n bá ti rí kan bá wà náà gbọ́ láti àwọn ọdún díẹ̀ sẹ́yìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn àáfàá wa kọ̀ọ̀kan máa ń ní class pẹ̀lú wọn. Kèrè ẹ̀sẹ̀ pé ọmọ Haúsá ó wù láti máa ní class pọ̀ máa wà, ṣùgbọ́n látara pé àwọn kan táà náà máa ń gbọ́rọ̀ sí lẹ́nu, wọ́n máa ń ní class pẹ̀lú wọn. So class yìí ó máa ń di n tí ọ̀ràn láàrin àwa yòókù. Ìyẹn máa ń fa kọjá pé ìmá ń bíjà náà lásìkò Ramadan. Ẹ̀ta mí àwọn ọmọ Haúsá, àwọn kan nínú wọn, wọ́n ní mistake, bóyá ojú tí wọ́n fi wò wá, mistake wọ́n sì nípìlẹ̀ ó ní pé bí ìbá sí pé wọ́n rí díẹ̀, wọ́n ní sọ ẹnu tí wọ́n ń sọ náà tọ́rọ àgbọ̀rọ̀ jẹ́ alábòsí. Àwọn nǹkan táwúsá wọ́n sọ pé ẹlẹ́bọ Yorùbá, àwa Yorùbá Mùsùlùmí ní òpẹ́lẹ́bọ ní á, àwa Mùsùlùmí Yorùbá á kìí ṣẹlẹ́bọ, ṣùgbọ́n àwọn tí wọ́n rí tí ń ṣẹbọ nù wa láàfin lè bú wọn pọ̀ lọ títí. Àwọn náà sì mọ̀ wọn, àwọn kan ń bára wájà lé lórí odidi àfá ìmáàmù mọ́sálásí tí ń ṣẹbọ wa. So wọ́n rí wọ́n tó sì kíni wọ́n tó sọ. Báàbù takàtí lè correct wọn ni pé béèyàn bá rí bá nǹkan, ó yẹ kí èèyàn sọ ìrẹ́pọ̀ àbí ọ̀rọ̀ tó pẹ́tọ́ bá sọ kalẹ̀ ó lè bíjà. Ìrẹ́pọ̀ ló sì yẹ ká máa wá, bó láti ṣọ̀kan, bó láti gbọ́ra wa yé, kákan àgbégbóló lé orí gbogbo wa kò ní jẹ́ kí ìfẹ́ wà àti ìrẹ́pọ̀ àti ṣọ̀kan. Àwọn yẹn ti lọ kódà ràlẹ̀ràlẹ̀ rẹ̀ tó bá tó rí ọwọ́ àlẹ̀. Ọlọ́run ti ní kí ìjọ jókòó papọ̀ àwa Yorùbá kan ṣe hàn pé jàmọ́ tààwùnù kò ní representative náà tó lọ jókòó. Àwọn agbọ́nà sọ pé torí pé jàmọ́ tààwùnù ní representative náà tó lọ jókòó. Ẹ̀gbọ́n mi, káwá sọ pé ìṣẹ́ jókòó àfaramọ́ ọ̀rọ̀ àlèwúmọ̀ ni. Ṣe ń gbọ́n mi, àfaramọ́ lájọ wọn ti jókòó náà láti faramọ́ tọ́rọ ọ̀rọ̀ àlámọ̀rí ẹ̀sìn ni. Káàkiri kọ́ra wọn jọ níbì kankan ní pé àwọn afáramọ́ ẹgbẹ́ mi ń sọ̀hún, ẹ̀yin kọ́ lẹ́sọ̀ ọjọ́ àwẹ̀ fún wa. Kí èèyàn máa dá ọjọ́ àwẹ̀ ní ìsìn pé ìgbà báyìí láàmà àwẹ̀, ọkàn dábàá lásán ní kí kọ̀sọ̀rọ̀ fíkì, kọ̀sọ̀rọ̀ àgbòyé ẹ̀sìn, kọ̀sọ̀rọ̀ nǹkan kan pa ẹ̀sìn. Ọ sọ̀rọ̀ tó ń sọ náà ni, kì í sọ̀rọ̀ ẹ̀sìn, kò dé bí nǹkan kan sí pọ̀ mẹ́sìn. A sì ní ìdí ẹ̀. Ẹni wọn sọ pé ẹ̀rọ pọ̀rọ̀ ọmọ ní ọgbẹ́bí ẹ sọ̀hún, a ní ìdí ẹ̀ níṣẹ́. Ọ̀rọ̀ ọmọ òfowó ló ń gbé káàkiri, ẹ̀mọ́yé ìmọ̀, ẹ̀mọ́yé àwọn tó mọ̀ ìmọ̀ tó ń wí kiri yóò mọ̀, abẹ́rẹ́ ẹlẹ́bọ̀ mọ̀, mùsùlùmí tó mọ̀ náà sí kí ni ọmọ aláàní ìdí ẹ̀ níbi Ramadan. Tá a bá ní ìdí ẹ̀ níbi Ramadan, aṣíwájú ẹ̀dá ànábì Muhammad sallam kọ̀bà kọ́ wa, kọ̀bà tọ́ wa, kọ̀bà júwe wa ṣe. Ẹgbọ́n mi, so láti jọ́ tí Islam ti bẹ̀rẹ̀, kò sígbà kan tẹ́nìkan máa dáyà jọ́lẹ̀ tí a ní bàbá ìlàrò sí láàrin ìdí ẹ̀. Ó lè dábàá mọ́pẹ̀lá rẹ̀ sìn. Ẹgbọ́n mi nìsín, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ wọ́n yé iṣẹ́ ní iyì láwùjọ àwọn mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ wò, bàbá bọ́ orí social media, àwọn rédíò kan náà ti gbé ìmáàmù gbogbo Èkó pátápátá, ìmáàmù gbogbo Èkó pátá ó ti kéde, torí kò wọ́n ti kéde pé ìjàmbá ìlàmà rẹ̀. Ìmáàmù tí wá sí kanta tí wọ́n mú sí wèé náà lọ́rọ̀. Ó ní ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ̀ bàtà mú àwẹ̀, ẹ máa retí ìgbà tí Sultan Sokoto kéde. Ọ̀rọ̀ tí máàmù Èkó sọ wọn làwọn náà sọ ń bì ní gbogbo mùsùlùmí Yorùbá ń ṣe kí ni ó ní sọ. Ẹ bá wá sọ nǹkan míì ọ̀yà pani. Ẹ máa bára yọ ọ̀rọ̀ mi, wọ́n lè máa púrùfù ẹ̀ lọ́dọ̀ ara wọn pé ṣe bí ìmọ̀ ni ìdáìsẹ̀ máa ṣe wàhálà pa wá oṣù.
Ebi mọ̀ ni ẹ wá sọ fún pé ẹgbẹ́ mi sọ̀n a sọ pé kìí ṣe mọ̀, ìmọ̀ ni, ó ti ń bẹ tipẹ́tipẹ́. Ìmọ̀ ni tí máa ń sọ àwọn ọjọ́ oṣù, tí máa ń sọ bí oṣù pàṣẹ rìn. Ẹ̀gbọ́n bí nìsín, ìgbà tí òòrùn ọwọ́, ìgbà tí oṣù ó lé, ìmọ̀ níbẹ̀ ó ti ń bẹ tipẹ́tipẹ́. Ẹ̀sìn wọn ọ̀yà sí ní ìwádìí yìí, ẹ̀sìn wọn ò fìgbà kẹ́kẹ́ sí kíni yà sí. Bí ìmọ̀ bá wá sọ̀rọ̀ tiẹ̀, ọ̀rọ̀ ara rẹ̀ lọ́sàn àníìdí ẹ̀. Bọ́bá mi wọ́n ní pé ìmọ̀ Ibn Falaki ni, bẹ́ẹ̀ ni ó ti ń bẹ tipẹ́. Wọ́n lè dá ẹ̀ láàmú àwọn èèyàn mọ̀ kódà bìfún àrẹ́bì mọ́jọ ọjọ́ lójú, mọ́jọ ọjọ́ bàbàrà láyé àwọn tó dá àjọ alọ ọmọbẹ wọn ò yà bẹ́ẹ̀ ni o. Kí ló dé sáwọn tó dé tàbí yà bẹ́ẹ̀? Nítorí tàbí yà bẹ́ẹ̀ o náà ni pé ẹni ọkọ̀ wa lẹ́sìn tó ní bá ṣe máa gbà wẹ̀rí, ó ti ṣàlàyé fún ààrí àrí, bẹ́ẹ̀ bá rí báyìí ni, bẹ́ẹ̀ bá ní rí báyìí. Tó bá ṣe pa bá nídìí ká máa wá á lẹ̀ kó tó di ọjọ́ tí ànábì ní á wo sánmà kọ̀bákọ́wà bẹ̀ tó ní rárá, sàbáàmù tó wá ti pé 29, ẹ wo sánmà, tẹ́ ẹ bá rósù ọjọ́ kejì ẹ bẹ̀rẹ̀ kí ni o, Ramadan. Bẹ́ẹ̀ bá rósù, àkìmílù sàbáàmù, ẹ jẹ́ kí sàbáàmù oṣù kí ni kó pé. Kí ló dé? Èyí tẹ́ fẹ́ máa ṣàlàyé ìná ẹ̀gan ó lè mọ́ pé wa níbi àsọtẹ́lẹ̀ rẹ̀. Kò sí ìkẹ́kẹ́ tí ń bẹ nínú ètò Ọlọ́run ní sánmà àti ilẹ̀ tí èyí padà. Ṣùgbọ́n ìlànà ẹ̀sìn ó yàtọ̀ sí ìlànà àmà, ó sì yàtọ̀ sí ìlànà ìfẹ́ ẹnu, ó yàtọ̀ sí ìlànà tó sọ pé orí. Kí ló dé? Ìfẹ́ ẹnu Ọlọ́run àti ìtọ́sọ́nà ànábì. Ẹgbẹ́ mi, ìfẹ́ ẹnu ẹ̀ bó bá ṣe wọ Ọlọ́run. Nígbà míì ìmọ̀ta àmọ́ gangan Ọlọ́run lè wò ní ìdí ẹ̀, á sì bàrẹ̀ ìdábí báyìí mọ̀ ní Ọlọ́run àní wò ní ìdí ẹ̀. Bébí Ọlọ́run ti fẹ́ rí ntọ́lọ́run bá ti fẹ́ àti ntàbẹ́bí rẹ̀ bá ti kéré o tó bá fẹ́, ó ló sì dáa jù. Kódà nílà àkáyè ìjọba pẹ́lú àkáyè bá dà ìlàmù orí yí tó bá pé ntàbẹ́bí sọ náà dáa jù. Ó ní wípé tó bá ti di sàbáànù ó pé 29, tẹ́ ẹ bá rósù ẹ gbàwẹ̀ ìjọ́ kejì, tẹ́ ẹ bá rósù ẹ ka sàbáànù ẹ kó pé 30, tọ́rẹ̀ ọjọ́ kejì 30 ẹ sì gẹ́rẹ́ ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Mo bí wà ní yíya so nígbà tí ìwà ti sálẹ̀ fún àbáwọn sáà ní ìdíwà lára kan mọ́ ṣe é lálẹ́ ìyẹn tàbí bí wà tó sọ kọ̀bá àbòsù mu, kọ̀bá àmúpòsù mu, òun látẹ̀lé yóò bá níwé, kọ̀bá àbòsù mu, kọ̀bá àmúpòsù mu. Ó lè kọ̀rẹ́tì àdàbí náà ní tàbí fi gbà àwẹ̀ nù àbí ìtàn àṣàbẹ́ tó ṣáájú wọ́n fi gbà àwẹ̀ nù. Bá a bá ní ìdí mọ́ ohun àsọtẹ́lẹ̀ oṣù kìíní, kìí ṣe mistake orí ẹ̀yìn ọjọ́ táwà mú àwẹ̀ pé yàtọ̀ sí ọjọ́ tẹ́yìn ká níbi ìmọ̀ yín. Tí ọmọ tẹ́lẹ̀ òṣèlú mistake nítorí pé mọ̀ nǹkan là ń tẹ̀lé ìfẹ́ ẹnu Ọlọ́run àti tọ̀sọ́nà ànábì rẹ̀ là ń tẹ̀lé. Yorùbá mọ̀ yìí, kìí ṣe ìmọ̀ ní gáràdù Ọlọ́run bí wọ́n yẹ pé ẹ tẹ̀lé ẹni tí mo rán sí yín. Bet níbi àìmọ́gbàgbọ́ yé mọ̀kọ́ sínú sẹ̀ríà, àìmọ́gbàgbọ́ yé kí lè rògbà gangan níbi ọ̀rọ̀ àwọn oṣù, kí lè rògbà, kìí ṣe ìmọ̀ tẹ́ ń wí lè rògbà, kìí ṣe tí déètì tí ìmọ̀ yín fẹ́ kà lè rògbà. Ṣe ìyá mi yé yìí yá lè rògbà, ìtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì iná lè rògbà. Yorùbá mi yé, tí ìmọ̀ bá wá tẹ̀lé ọ̀rọ̀ náà ọ̀rọ̀ ànábì mọ́ndàlámà, bí ọ̀bà tẹ̀lé òun lọ́mà àwà ní tẹ̀lé wọ́n ká fi bẹ́ẹ̀ di ọ̀rọ̀ ànábì lójú ayé ẹ̀. Ọjọ́ 29 wọn máa wà àbí tí kọ̀bá sì ti sí ó di kíni o 30 àníìdí ẹ̀kejì ẹ̀yẹ́ yẹn wa a ti wà lásìkò àwọn èèyàn tó yẹ pé ó kálukú ní ọmọ sọ fún àpò ọ̀rọ̀ rẹ̀ ọ̀nà rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn sì rèé ọ̀ràn ní kìí sọ̀rọ̀.
Ọ̀ndára bọ́ra rẹ̀ lẹ́rùn ni. Bet àwa tá a fẹ́ tẹ̀lé Ọlọ́run, táwọn kan sì ń pẹ̀rẹ̀ àwọn aláàfáà fún wa, bóòlù àti ní sọnù ṣe afẹ́ mọ̀nà. Tẹ́ bá wo Suratu Zumar, ẹ̀rù pọ̀ Ọlọ́run sọ pé alladhina yastami'una al-qawla, yastami'un. Bẹ́ẹ̀ bá lẹ́fẹ́ sọ̀rọ̀ fún àwọn ọgbọ̀n, yastami'un, yastami'un, ìyẹn ni pé wọ́n fẹ́ gbọ́, wọ́n sì gbọ́. Ṣùgbọ́n tó bá ti gbọ́ tọ́kì ni wọ́n sọ, fayattabi'una ahsana. Tí a bá gbọ́ tán, ìtọ́ dáa jù mẹ́ wọ́n tẹ̀lé. Kí ló dáa jù tá a fẹ́ tẹ̀lé? A fẹ́ tẹ̀lé gbogbo ọ̀rọ̀ tá a bá gbọ́, a fẹ́ tẹ̀lé ìwú lọ́bàtọ̀ náà mú tọ́bàtà náà mú lọ. Àwọn ọ̀fẹ́ tẹ̀lé kí lọ́bà ẹlòmíì mú lẹ́yìn méjèèjì. Ẹn tó ń tọ̀ rí ọ jẹ́ ìmọ̀mọ̀ ní ọmọ àfáàwá ni, àfáàwá dandan ni, ṣéwú àgbà, ọ̀tọ́rìtì ìjọba, ìgbà ọba àwo lárúbáwá ló wí o. Ẹjọ́ ìṣẹ́ lárúbáwá ló wí. Alladhina yastami'una al-qawla fayattabi'una ahsanahu ulaika hadahumullah. Nta lọ nìyẹn. Àwọn tó bá jẹ́ wípé tí wọ́n bá sọ̀rọ̀ kalẹ̀ wọ́n gbọ́ o, fa yattabi'una ahsana, wọ́n wà lọ rí tẹ̀lé ètò dáa jù ní ọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tí ìbá rí wọn sọ kò bá nímọ̀ jù bẹ́ẹ̀ lọ, ètò dáa jù ní tó bá bá tọlọ́hun àti tànábì mu. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní ulaika alladhina hadahumullah, ulaika alladhina hadahumullah. Ẹn tó bá ṣe báyẹn nìkan lọ́lọ́run bá tọ́ sọ́nà. Wa ulaika hum ulul albab. Gbogbo brain tó bá rí ọwà, ìmọ̀ tó bá rí ọwà, àwọn tó ní brain nìyẹn, àwọn tó ní làákàyè nìyẹn. Tó bá ti pé ìmọ̀nà ni àbá a ní ta lọ́lọ́pọlọ, ẹ̀yin tẹ́ ń lo ìmọ̀ fálákì tẹ́ fi ń dá ọjọ́ ààwẹ̀, orí yóò pé ẹ̀sì tún sọnù. Torí pé ulaika alladhina hadahumullahu wa ulaika hum ulul albab. Àwọn tó náà fi mọ̀nà rí, àwọn tó sì ní láàká ìrí àwọn alladhina yastami'una al-qawla, àwọn tó pé tó máa ń sọ̀rọ̀ wọn máa gbọ́, fayattabi'una ahsana, tó bá gbọ́ tó wà tẹ̀lé ètò dáa jù. Ulaika alladhina hadahumullah, ẹ bá ṣe báyẹn lọ́wọ́ bá ló fi mọ̀nà wa ulaika hum ulul albab, àwọn sì ni wọ́n ní làákàyè. Ṣùgbọ́n ẹgbẹ́ làákàyè bá ní tó bá pé o, tó yẹ pé ìtọ̀sọ́nà tọlọ́n tó bá tọlọ́n àtànábì mú, a ní tí ń táwọn tó ṣáájú wa tí wọ́n bá tìbọ̀ àní tìbọ̀. Gbogbo in tí wọ́n fẹ́ ṣe ìná, wọ́n fẹ́ àtàpà Haúsá náà ni o, àbí wọ́n fẹ́ kí wọ́n kílèmù pé àwọn ni ọ̀gá ta ni àwọn mélòó. Àfáà wa, ọ̀gá wa, ìmáàmù wa ní gbogbo Lagos State, ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sì sọ ní kíní o, ó ń lọ̀rọ̀ kò sílé kí ó kàn wọ́n kọ̀ sáfà kàkà mọ́lẹ̀ yẹn. Ẹ̀rígbà tó náà sọ̀rọ̀ tí ò ní jáàmù, ó ní ká farabalẹ̀ o, ká máa gbọ́n tí sultan ó sì kíní o tí ó kéde, òun ló dáa jù. Ohun tí àwa náà fi lè sọ pé ẹjá ṣe ti alọ́tọ̀, òun ni pé kápá bá rí irú ìjọba sultan, tí ẹ gbogbo sultan nítorí wí gbogbo nọ́ọ̀tì ni ó ṣe kíni ni ó múlẹ̀, àbí àwa fọ́ọ̀mù irú ìjọba àwọn sultan náà ń bí. Tá a bá fọ́ọ̀mù ẹ̀ ń bí, tẹ́ bá ti kéde, àwọn kan sọ fún wọn ni pé ah, wọ́n dàbí pé àwọn ò tí ì rí, àwọn náà wà sọ fún akọ́dá ẹ̀sìn sùúrù tẹ́ fi rí ẹgbẹ́ nìkan dájà lẹ̀. Mo bí Yorùbá mi yé bet ẹnu wọn bá táwà fọ́ọ̀mù bí táwọn èèyàn wá sí fanu kò túrú wa iná wà ní ẹ̀tọ́ fẹnu kò irú àwọn máàmù ọ̀pọ̀lọpọ̀ yẹn náà wọ́n fẹnu kò lé lórí ẹjí ẹ̀rìsì ntọ́pọ̀jù nínú wa táà ń darí ẹ̀sìn nílẹ̀ káàrọ̀ òjìrè, ibi gbogbo wa wà nìyẹn. Òun náà ní pé ẹja àsìjọ jókòó ní àpè wọn wá, àwọn náà wá, wọ́n ní ká sọ tí aká náà sọ tìta wọn, àsìjọ fẹnu kò. Ẹnìkan wà gbé ìyọ yà ní ìmọ̀ fálákì kan gbé ìmọ̀ fálákì Sọ pé kò sí mọ̀ fẹ́láka náà mọ̀ o. Ẹgbọ́n mi sìn, gbogbo bí oòrùn ṣe rìn, gbogbo ẹ̀yẹ ọmọ sùkúù náà wọ́n kọ́ ilé ẹ̀yẹ díẹ̀ dáàrí bóṣù pàṣẹ rìn, mọ̀wá kí lójú àwọn àyè ìràwọ̀ kọ̀ọ̀kan àti tàhárùkù wọn, àwọn èèyàn mọ̀ kódà bí fún ànábì, nígbà ànábì, lẹ́yìn ànábì, wọn ọ̀kan fi mú Ramadan ni. Kí ló dé àìfi mú Ramadan? Ànábì wa ti kọ́rọ̀ tọ̀kọ̀rọ̀ sọ̀rọ̀ tó dáa tọ́rọ̀ rẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ ànábì gbẹ́nu ẹ̀sọ́ ni àfẹ́gbọ́rọ̀ rẹ̀. A rí pé sàbánù parí báyìí, ó di 29 ká tó retí oṣù kí ni o, Ramadan. A sì lọ wo ní bá àbá wá rí, a ṣe ìkìmọ̀. Ìdí kan tá a fi lè tọ̀lé àwọn ará nọ́ọ̀tì ni wípé àwọn a máa tètè rí nítorí pé kùrukùru ò sí sánmà wọn tó tàwà. Tọ́wọ́ ìjọba bá jọ ń ṣe àjọ ń ṣàṣepọ̀ àtijọ́ fẹ́nu kò tí wọ́n bá ti rí ó ti yé àwọn àlejò lò ó. Ìwọ̀n ká pé àwọn náà fọ́ọ̀mù ìjọba tí a náà ń bí. Tí wọ́n bá láwọn rí ìjọba wa lè sọ fún yín pé àwọn ará ilẹ̀ Yorùbá o, ìjọba Islam ilẹ̀ Yorùbá o, authority nílẹ̀ Yorùbá o, kìírí. Àwọn náà sọ pé ah, àwọn ok, ah, kò burú, ẹdúró dìgbà tẹ́ẹ̀bà sí kíni tẹ́ẹ̀bà rí kù sí jáàgbà náà ti ẹ̀pẹ̀ nature rẹ̀ nù kárí tàbí ká mọ̀ sí kíni. Ìwọ wá ní ẹ ti lọ fi ìmọ̀ wá láti rí. Ṣé ẹ̀sìn àwọn ọ̀gá tí a tán sọ fún wa níbẹ̀rẹ̀, Muhammad tó sọ fún wa níbẹ̀rẹ̀, kọ̀mọ̀ ìpẹ́rù mọ̀ ń bẹ, àbálọ́wọ̀ ọmọ kòrú mọ̀ ń bẹ tó fi pé tó fi sí lẹ́nu. Òrí ìwà mi yìí ọ̀rọ̀ tí ẹlẹ́àlẹ́ mi àbíká síwájú ẹ̀dá wọ́n wá gọ̀ ibi tí ò tẹ́lẹ̀ àkáìrì wọ́n rò bíbọ́ yá ìtọ́nà mìíní ní oṣù nǹkan pé bẹ́ẹ̀ tí ẹ gbọ́dọ̀ suitable kọjọ wípé dèdè tó bá yọ pẹ̀lú tọ́jọ gẹ́gẹ́ ní àrí ara ìjọba wò kan ṣe ẹ̀sá tẹ̀lé bá dàbí ṣe kíni bó ṣe kọ̀yìn ọ̀tọ̀ ẹ̀yìn náà mọ́ nígbà míì ìgbà tó sọ ọba yọ yọ yàtọ̀ sí ìta àgbà rẹ̀ abẹ́bẹ́ àárọ̀ gbé ó yẹ ẹ̀sá tẹ̀lé bá dàbí ṣe wípé tẹ́ ẹ bá wà ìgbó màálẹ́kùn Ṣàbán tí Ṣàbán 29 ọba rújú ẹ̀rí fa akimilu ẹsẹ̀ kìmọ́lù Ṣàbán sọ́rọ̀ ní àdíṣì ànábì ni àdíṣì lọ́wọ́ kàá, àdíṣì lọ́wọ́ lọ́kàá torí wípé tá a bá ní wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ní àdíṣì á ṣe mistake kan àdíṣì ṣe mistake sọnù. Ìwáwòye bí ṣe máa rí mú látàyé báyé, a lè lo àdíṣì hùn gbà rí kó yóò gbẹ̀gbà tó sọ ọba padà jáde yóò yàpá sí ti àtàsí kíni tá a kọ́ lò ń ṣẹlẹ̀ Saudi káàkiri àgbáyé. Èyí tí ẹ̀sìn náà fi ń wá iná òun náà máa takora wọn, tó bá sọ fún pé kìí takora wọn, orí ọjọ́ ń burú ni wọ́n tẹ̀yìn ni o. Kò sí ọ̀kan tó wà tó lọ gbọ̀nràn gẹ̀rẹ́gẹ́ bóyá àti pé ọkà pípa tí ó wọ́n ló gbé bẹ̀, ìbára ló ti kí ni ló gbé bẹ̀, wọn náà máa change. Ìyẹn lọ́wọ́ tó pé bẹ́ẹ̀ ṣe rí o, gbogbo ayé pátápátá wọn àjọra wọn o. Ìgbọ́ Ọyọ ní area wọn bí ó lè yàtọ̀ sí area àbẹ̀wọ̀n ẹgbẹ́ mẹ́rin, so mistake náà máa wà bí òun náà. Ṣẹgbọ́n mi àlàkólè bá ṣe ṣe nù. Ẹ wá rí ọmọ ìyá, ìjà táwọn àfáà wa ń jà láàrin ara wọn. Ọ̀rẹ́ wa lọ́yà kan mọ gbọ́rọ̀ rẹ̀, ó lóun ó gbé ẹni tó wá pẹ̀lú rẹ̀ ní Grand Mufti, wọ́n wọ́ lọ ilé ẹjọ́. Kò sí ẹni kankan tí mo rán wọn. Èmi gáyẹ̀sẹ̀ rí láàárọ̀ yìí pé lọ́yà kan lérí pé àwọn tó tó pẹ̀lú àwọn ní Grand Mufti lẹ́yìn tí tàwa wọ́n wọ̀ wọn lọ ilé ẹjọ́. Mo ẹ̀sẹ̀ rí láàárọ̀ yìí bá a sì ṣe sọ̀rọ̀ káàdà sí nígbà ẹnìkan pẹ̀lú rẹ̀ ní Grand Mufti nígbà tí ó ní túmọ̀ a ní sọ̀rọ̀ náà gbára wọn lọ ilé ẹjọ́. Ní òbí òbá mi, ẹni tó pera rẹ̀ ní Grand Mufti ó fẹ́ ṣe tíátà ni, èyí ó sì wọ́n kó sí kíni tó dí àwọn lọ́ni kí láàárín fi Grand Mufti ṣe sáà fi ń gbowó ni táàbà àsọpọ̀ pàtó ti wá jẹ Grand Mufti Yọ́ rẹ̀ dùn owó wa. Kí ni ó sì fún àgán lágbàá ẹ̀gá mufti? A ti wà lásìkò gbàtọ́ pé everybody lọ́gbọ́nà yìí pé ọ̀rọ̀ tó bá dáa ní kéèyàn máa kíyèsí, ọ̀rọ̀ kọ̀rọ̀ wà. Ìlú tí Islam ọba ti lọ́tọ́rìtì báyìí, kò sí wọ́n wọ̀n tí èsì kíni tí ìṣẹ̀lẹ̀ ń bẹ̀. Ṣe pé kò sí authority ẹ̀kẹ́ tí ó bí ẹ̀rẹ̀ tẹ́lẹ̀ rí tí ó kálukú ló lè sọ tó wù ó, kálukú ló lè pe ara rẹ̀ type tó bá sí kíni tó bá wù. Even based on Nigeria constitution gan, nígbàtí Nigeria constitution ọmọ Islam kò mọ Islam, especially nílẹ̀ Yorùbá táwa yìí, àmọ́ Islam. Ṣe nípa bẹ́ẹ̀, bí èèyàn bá rọlù Islam, bí yóò fi ó ṣẹlẹ̀ júlẹ̀ rẹ̀ kàádá dúró, kàkà aláwọ́ kó kò ní mú, kò ní fìyà jẹ péré. Òfin ọfọ́nà ọfọ́ra nípa ṣẹ̀ríà Islam tàwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bí tí òfin wá ti díjú tí ọmọ tí ó sọ níbi nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ti ń lọ Kwara, tẹ́ ń lọ ilẹ̀ Haúsá tí wọ́n ti mọ Islam, òfin wọn sọ̀rọ̀, òfin ó sì ṣiṣẹ́. Bí ẹ ṣe ń lo òfin tẹ́ ń lo kóòtù, bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń lo ṣẹ̀ríà Islam náà ní north. Bẹ̀tẹ́ tẹ́lẹ̀ Yorùbá, mùsùlùmí ló wà, wọn à níjọba. Àwọn tó pe ara ní mùsùlùmí, àwa mùsùlùmí táa ní mùsùlùmí ni wá, táà ń kírun àtẹ̀ntí ò kírun, àwa láwà, kò síjọba wa, kò sí ètò gan fún wa. Ẹ̀yìn èèyàn wa, àwọn èèyàn wa máa sọ̀rọ̀ kan, wọ́n ní sáà kìíní yìí ò ní máa kó bá ìṣọ̀kan Islam. Kò sí ẹ̀kẹ́ tí ó ṣe Islam. Bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan ṣùgbọ́n ìnà òótọ́ ọba in tí àwọn tó bá gbé writing tí wọ́n bá gbé lọ́wọ́, ní tí wọ́n ní èdè ni pé kán kọjú mọ́ tó bá sí kíni in tó dáa gan tó bá pẹ́ a máa sá ká tó bèlè tó ti sá láti pèlè látara kọ̀dá. Ìgbà mélòó ni ó lò? Ẹ̀yin tẹ́ fẹ́ máa bú àwọn tó pẹ̀lú àwọn ní mufti, ẹ fẹ́ máa pa wọn lé ni. Ẹgbẹ́ bá pẹ̀lú rẹ̀ mufti, ẹjọ́ máa gbé mufti rẹ̀ kó máa gbé lọ, kò sí kankan tó dí lọ́wọ́. Ìtí ń bẹ́ẹ̀lẹ̀ káàrò òjìrì, iṣẹ́ ní bẹ́ẹ̀lẹ̀, iṣẹ́ tá a ṣe tí ó rẹ̀ wá, iṣẹ́ tí ó gbó wa tá a darúgbó sí, iṣẹ́ tó yẹ pé èrè rẹ̀ kò sí lọ́wọ́ ọmọ Yorùbá, kọ̀dẹ̀ sí ilé ayé ọ̀dà lè kíyàmá. Tẹ́nìkan bá wá pé iṣẹ́ mọ́ra rẹ̀, ẹ má dàbá àmú ẹjọ́ ṣe ẹgbẹ́ mẹ́sìn. Authority Olúwo ìpèpè ní kò tí wà sí àmúṣẹ. Ìyẹn ní pé Islamic authority, authority Olúwo ọ̀kọjá Ìwó land. Ìjọba gáàsì ti reduce yẹ bó ṣe ṣe ti gbogbo àwọn ọba yòókù náà. Olúwo kẹ́ ń dára padà síta wa bó ṣe yóò rí ló sọ fún wa yí pé ń gbò pé ọ̀dọ̀ wa ń bì láti kọ́kọ́ lo Islamic structure. Ẹjẹ́ á jí padà. Bẹ́ẹ̀yàn bá jẹ́ lóòótọ́ nílùú mi, yóò ní ọ̀dà ẹjá lọ bólúwò kájọ ṣe mítí pẹ̀lú ẹ̀. Òun náà lọ yọ ṣáájú toró náà ní aṣáájú núùtà. Ẹgbọ́n mi sìn, àwọn àjọ jókòó, wọ́n wà wá bá wa àjọsọ. Bẹ́ẹ̀ kẹ́yìn ọ̀sọ́ pọ́pọ́ lù wá àrífín ni. Kò tí sí tí ń jẹ́ League of Imam tí Olúwo àti Islam rẹ̀ àti structure ẹ̀ tó ti ń jẹ́. Ẹ̀gbọ́n ní Olúwo. And then kí ní jẹ́ lè kí Markaz nígbà tá àti ń kí Olúwo sẹ́gbọ́n kò sí tí ń jẹ́ ilé ike wọ́n èbí bàbá Ádámà ní lórí, wọ́n èbí bàbá Kàmáàlì tá àti ń kí Olúwo, wọ́n èbí sẹ́wàá Álímì, wọ́n èbí tá àti ń kí Olúwo. Àfáà sẹ́wàá Álímì ti ṣe Ahmadu Bello kò bẹ̀rẹ̀ dáúlà rẹ̀ tí wò ti ń jẹ́ ìwó Islam àti ìwó kéwú. Alákàṣe akàlẹ̀ rí kéwú ọ̀làjú, ẹgbẹ́sẹ̀ alẹ́ rí kéwú ọ̀làjú táwọn aráwò táà náà ẹ̀ bèèrè kìí sí ìṣọwọ́ ará lọ́wọ́ láti gbà á. Mo bẹ̀ gbọ́rọ̀ lórí sìn. So ìlú àkọ́kọ́ adébẹ́gbọ́ Ìlọrin, ọmọ kí ó tó lọ rẹ̀ tẹ́pẹ̀ ní Álímì tó lọ dá Emirate lẹ̀ nílọrin. Sẹ́gbẹ́ Ẹgbẹ́ báwa ṣe wà àwọn àgbà fún lọrin o, kódà àgbà lọ́gà, torí irú ọ̀gá ètò authority Islam tí ń bẹ lọrin sọ́wà lùlù ìlú. Ìwó ṣẹ̀ṣẹ̀ ń jí ti ẹ̀ padà ní Ìwó lè ṣáájú ẹ̀ bẹ̀tígbà tí Ìwó tí ò jí ń kọ́, tí bàbá wa ṣe Álímì bẹ́ẹ̀ dìde ńlọrin tó gbé ọba kalẹ̀, tí ọba tó lọ́wọ́ ọ̀bẹ̀rẹ̀ bọ́ yàtọ̀ sólúwo yìí, àtọba àkọ́kọ́ tó jọ Olúwo tọpẹ̀bọ̀ rẹ, àwọn ọba ká ti jẹ lẹ́yìn àwọn méjèèjì tó yẹ pé lóòótọ́ wọn kéde pé Islam, àmọ́ wọ́n tún bá ránṣẹ́ bọ̀. Àbí ẹ̀gbẹ́ yìí, Olúwo kan yàtọ̀ ló jẹ́ pé mo máa sọ pé gbogbo ibi tí ẹ̀ bá rí kó láṣìṣe lọ́dọ̀ Olúwo, ọ̀gá àṣìṣe tó burú jù náà lẹ́bọ. Nígbà tí ò ti ṣéhun, àwọn tó ọba rí wọn ṣe é ṣe kíni, ó ṣe ṣe sùúrù fún kásàmójúkò ń bẹ, torí ọ̀ọ̀yà ẹ̀gọ̀ afọ́fùgbénu òpònú kọ́ wá ní mistake kan lórí lára ẹni tó lóhun ọgbà pẹ̀bọ́ ń bẹ ọ̀dẹ̀sẹ̀ bọ́ ọ̀dẹ̀ ń gbógun tẹbọ, kọ́ wá ní mistake kékeré kan lọ wá rí lọ wá fẹ́ máa bàjá kó lè bá disturb ẹ níbi mistake ńlá tí ń ṣe kíni, tí ń fight. Kò sí tí Ọlọ́run ẹ̀ ti jù ní gbogbo ariwo tó lọ ń pa àti gbogbo àwọn òjíṣẹ́ tó lọ rán tó ní wọ́n máa wí ariwo tó ń pa fún àfáwọn èèyàn. Kò sí tó tóbi lójú Ọlọ́run tó tó ẹbọ. Dídí ọba tí gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù tí wọ́n ti bẹ́bọ lọ. Ẹdúgbọ́ àwọn àmọ́ dáadáa ni wọ́n lẹ́rìí sí wọ́n ní ọ̀sẹ̀bàbí òtùjọ́ ògbóni, òtùjọ́ ẹgbẹ́ kìíní, ó tó ẹgbẹ́ mẹ́rin tẹ́ fi lọ. Àwọn òbó ṣiṣẹ́ olóhùn ọmọ mẹ́rin kankan ju ẹ tí ó fi hùn síbi ìlọ tó ṣe ọlọ́ ẹyọkan ṣoṣo kò sí páànù ogun. Ẹ̀ka ní wípé kankan báyìí nǹkan gbé kìíní ẹ̀rẹ̀ síbi kan. Èyí tí èèyàn fi mọ́ sórí rí lọ́dọ̀ Ọlọ́run àkọ́kọ́, èyí tó sì lágbára jù, ó ti ṣe. Ó fẹ̀pẹ́ tó ṣe wí èyí ìyókù tàbá ṣe sùúrù yóò ṣe kíni, yóò ṣe òun náà. Ṣe orúkọ abẹ́ a support structure wo structure tàn ní ó ju gbogbo yín lọ. Kò sí lékè tó tó, kò sáfà tó tó, kò sí ìlú kankan tó tó. Usman Dan Fodio tí gbogbo nọ́ọ̀tì láwọn tẹ̀lé tó gbé ìjọba Sókótó kalẹ̀, 18 ni o. Abẹ́ẹ̀kọ́ ni lẹ́yìn ẹ̀rọ tó wá wá lọrin bí náà, lọ́mọké rẹ̀ wá lọrin bí sọ́ọ̀mọ́ ti wò ó kí wọ́n tó kọ́ mọ́sálásí Central Mosque wò ó, 15 kẹ́kẹ́ Islam sí wà wò ọ̀gá gbajúmọ̀ ni títí tó ọba alágbàríkà fi gbà. Wọ́n bá yẹn ṣe gbà báyìí, ó dẹ̀ pé àwọn àfáwà ó ní a máa kọ́ àǹkí ọba gan sì kéwú. Wọ́n ní ń bọ́ ní ilé kéwú kan, ilé kéwú wo ní bẹ ní 16 àbí 15? Ilé kéwú wo? Ebi gbà wọn kọ́ mọ́sálásí lẹ̀ pè ní 16 kankan, àbí wọ́n ti ń ṣe Islam kò tó di 16 nínú ìwé náà. Ẹjẹ́ ní ìṣòro ẹ̀kọ́ fún yín, mọ́sálásí àkọ́kọ́ ní Islam nù. Tẹ́ bá ní èso òlà ọ̀kọ́ ìwé náà lẹ́dùn tí aláàkọ́ mi mẹ́nu lọ́bẹ̀ ní o. Bí ẹ bá fẹ́ pa ìtàn mọ́sálásí mi lẹ́yìn mọ́sálásí àkọ́kọ́ yìí, tẹ́ pa lòun bí àbí kan táwọn kan ti ń kírun náà, ẹ̀gbọ́n mi yé, ìwé náà lẹ́dùn tó pa. Tọba wá láti ìlú mi, tọba àwòbá lóun fẹ́ bẹ̀rẹ̀ structure faramọ́ ni àwọn tó nílà àká ìtẹ́ ń pè wá ní tí wọ́n ní ká fún Olúwo ní kìnnì pé ó lẹ́tọ̀ọ́ ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n kí Olúwo kọ́ mọ́jẹ̀ kó oyè yẹn kí gbogbo rẹ̀ máa jẹ́wò nìkan. Olúwo Gẹ́sì ti sọ pé a tún wo àwọn mùsùlùmí tó dá láwọn ìlú mi, àwọn ìlú mi á pè wọ́n, torí pé structure lẹ́ Yorùbá ni. Wọ́n lè jẹ́ gbogbo oyè Ìwó, ṣùgbọ́n tó jẹ́ oyè lẹ́fù gbogbo lẹ́ Yorùbá gẹ́gẹ́ bó ṣe wà ní òròrí Olúwo, wọ́n á tó pe àwọn èèyàn láti bòmí náà. Ẹ̀yìn yẹn wá tí wọ́n bá fi mí jẹ the Grand Mufti of Yorùbá land, tí wọ́n bá fẹ́ ṣe bí àwọn aṣíwájú mi ṣe máa ṣe, ọ̀nà méjì ni o. Wọ́n fẹ́ ṣe bí àwọn aṣíwájú mi ṣe máa ṣe, kò sí fọ́kùsà kankan fún táìtù lásán nù, àbí kò sí fọ́kùsà kankan fún, kò sí àkùsà kankan fún. Ẹ sábà gbogbo àwọn ará oyè àdínní yòókù tó kálukú jẹ, wọ́n kàn ń lẹ̀ máa ara mọ́tò lásán ni, wọ́n kálukú sì ń sakọ́ káàkiri, àbí?
Ẹgbẹ́ aláwọ̀kọ́ yìí bá wọn tó bá ní pé Dawood Imran, the Grand Mufti of Yorùbá land, òtúbà náà lọ title, no any function tó bá wá. Olúwo pé ẹ̀kọ́ fún pé náà ní máa ṣe, ó kàn ní máa ṣe wá àti lásán ni. Torí olúwo believe pé n tí ń ṣe ọmọbẹ nù mi, Ọlọ́run ọdẹ gáìdì mi. Ṣé àpò tó bá ti pé title kan fún yàn, ọyọ̀ kan gbé brókì àbí protocol àti brókì protocol programs tí ó so activities, aims and objective, executive, everything. Máa mọ bí ọ́fíìsì ni ó ṣe rí. Nothing. The certificate, pronunciation àti kí ni tọ̀bánì, that is everything. Èmi náà rẹ̀ gbà bẹ́ẹ̀, máa dẹ́ máa ibi táwa ìsì dé àdẹ̀ máa lo title yẹn, the Grand Mufti of kí ni o, Yorùbá land. Bẹ́ẹ̀ tí níbo làwọn action ti ń bẹ́nu the Grand Mufti ti wá? In táwọn dìdìrín ní ọmọ nù òye pé the Grand Mufti of Yorùbá land before is the national Amir of Jamaat Ta'awun Muslim. Jamaat Ta'awun gẹ́gẹ́ fúnra rẹ̀ dáwùlà fi dáwùlà, ìjọba ńlá lòun gẹ́gẹ́ fúnra rẹ̀, ìjọba ńlá akàfi title sí lórí nítorí ìtọ̀sọ́nà tí ń bẹ fún ọba àlùbáríkà yìí. Ọlọ́run tọ̀sọ́nà ni, wàláhì. Ọlọ́run tó lúwọ́, wàláhì. Ọ̀pọ̀lọpọ̀ kan tí máa ń ṣe ẹ̀ ti rí pẹ́lú kankan ẹni tó sì ń kọ́ ọ̀sẹ̀ ni pé kò sí ìrànká láàrin wọn àtọlọ́run tí ń jẹ́bọ. Tẹ́rí Ọlọ́run ọgbàgbọ́ Ìsìláàmù wọn fẹ́ràn rẹ̀ tí ò sí àbùlà ń bẹ. Ìyẹn ní fi ń ní àwọn inspiration kan tó dàbẹ̀ ni pé Ọlọ́run ló mí yìí sí. Àwọn tó gbé mufti fún ẹgbẹ́ mi sì kò sẹ́ni ọmọ pa ní prógámù kankan tó relate mọ́ tí tó lúwo tó fi jáde. Olúwo oṣù pa ní kọ̀mọ̀ pa ní prógámù kankan pa, wàláhì tàláhì, aráyé kan ò sì mọ̀. Àwa la mọ̀ prógámù táwà ní tó ń súnmọ́. Ṣùgbọ́n gbà tó wá gbé tiẹ̀ kalẹ̀, Ọlọ́run wá kó ogun òtòsọ́nà ó kò sí ẹni tó bẹ́ẹ̀ jẹ mufti. Ìtàn pé mufti iṣẹ́ rẹ̀ pọ̀. Àwa tẹ́ rí kìí ṣe iṣẹ́ mufti lásán là ń ṣe, torí kò sí security nínú iṣẹ́, kò sí political nínú iṣẹ́, kò sí Islamic ideology níbi iṣẹ́, kò sí liberation activities níbi iṣẹ́ mufti. The only thing tí ń bẹ níbi iṣẹ́ mufti ni fatwa. Níbo láti wá ra àwọn tá a jẹ̀pọ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tí gbogbo ẹ̀fí á milẹ̀? Tó bá yẹ pé mufti mọ́ bá fẹ́ ṣe, kó ní ìdí kí n taka àwọn ní Yorùbá Nation. Àwọn fatiwa ní jókòó tí àtàwọn àfáà tí ó ṣe á kà máa ṣe fatiwa. Kò ní ìdí kí n máa wá bí òní ìrẹ́pọ̀ ó ṣe wà láàrin àwọn àfáà àtàwọn mùsùlùmí. Kò ní ìdí ká sọ̀rọ̀ sí ọ̀dọ̀ àwọn olóṣèlú abẹ́ẹ̀kọ́ ni. But nítorí pé a ní comprehensive Islamic work kan lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ̀, a níṣẹ́ Islam kan tó fẹ́ lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ̀, ńgbòlú wa mú táìtù mufti jáde. Ẹgbẹ́ mi sùn nítòsí mẹ́ni ni pé gbogbo Islamic structure wọ́n fẹ́ jì. Wà láyé mi kọ́ ni mo preach fún olúwo pé jí Islamic structure. Àwọn kìíní ẹ̀kẹ́ jáde wá láti inú ẹ̀ ni ó sì ń bá tí ń bẹ́nu ta náà mú sẹ́fọ̀ gẹ́gẹ́ bí ẹni tó pé purely Islam lọ fẹ́ ṣe, gẹ́gẹ́ bá afẹ́ wá tá jẹ èmi ìdí ń jẹ mọ̀ wá bí tàwọn orí rẹ̀ ti burú. Mo ti kọjá tó fi ròyìn bẹ́ẹ̀. Ìtí ń jẹ ìwò ni ìbá pàdé, ìtí ń jẹ ìwò ni ìbá pàdé. Táì pé tí ń jẹ ni ó láwọn tí ń ba lọ náà, ó dẹ̀ níbi tẹ́ ti máa rí ni mọ́ ìkẹ́yìn mo ti pàdé tí ń jẹ, mo tún ti yà kúrò lọ́dọ̀ rẹ̀. Èmi àti tí ń jẹ àjọ rí ara ìdájọ́ jókòó tó dẹ̀ gbà fún mi. Mo dẹ̀ sọ fún pé ìráyè tiẹ̀. Àwọn iṣẹ́ ni tí ń jẹ àti tí ń wọ̀ ní tí ń dà, àìsàn tó lè jọ ìkan ọkọ̀ tí ọjọ́ mi lójú láyè ni pé kí n rí pé mùsùlùmí Yorùbá wọ́n ti change, àgbọ́yé ti dé, wọ́n unite, wọ́n ti gbé ìjọba wọn dìde and then control, wọ́n ti rọ́wọ́ mú. Lẹ́yìn náà mùsùlùmí Nàìjíríà, lẹ́yìn náà mùsùlùmí Áfíríkà, lẹ́yìn náà mùsùlùmí àgbáyé. Ìjọba Islam àgbáyé wá dìde. Àwọn Amẹ́ríkà wọ́n lọ rọ síbì kan, Palestine wà liberated. That is lórí jọ àwọn lójú nù pé owó èké lólówó, owó yàdọ̀ wa, ó tó ń bẹ lọ́dọ̀ wa. A ní program fún ni ẹnu ìtaàbà fi ṣètò lọ́hun là máa bẹ̀ lọ́hun kọ́lọ̀ ń jọ wá lọ́nà àlàálí. Ẹni tí ń wówó àtàlálì rẹ̀ àtàrámù rẹ̀ ní ọ̀yàdọ̀ kọ̀lẹ̀ sí ìtọ́ ìyàdọ̀ tí àtàlálì rẹ̀ àti kíni àtàrámù àti pò ọyá àjọ làbújá ni.
Mo dìbò fún wọn, mo ṣiṣẹ́ fún wọn. Bí wọ́n ṣe dé Àbújá, bí Tinubu ṣe débẹ̀, wọ́n lọ tọrọ sí àmì o, wọ́n lọ tọrọ bàbá Tinubu sí àmì dà. Kí ló dé? Mo believe pé kò lè rí ṣe. Àlórí nígbà ìrí ni mo sọ fún pé kò lè rí ṣe. Mo dẹ̀ ń declare fún yín pé tí bá ní kò lè rí ṣe, kìí ṣe pé o, kìí dẹ̀ sí pàníyàn bàbá òun ọ̀dá o, ọbẹ̀ ṣe o, Nàìjíríà ò ṣeé ṣe ni o. Ẹ̀yin lẹ bàjẹ́ o, kìí sóhun lọ bàjẹ́. Kò sì ní, kò ní lọ tó fi lè tún ṣe, ní tó fi lè tún ṣe kò tí ó bá ní bó ṣe dórí ipò wáàsí ní ọmọ ṣe, yóò máa wá àwọn tó máa wáàsí sí, yóò ti wá wíwá ìrí irúwa káàkiri káàkiri káàkiri, yóò ti wá rí, yóò máa náwó sí ẹkú wáàsí bọ̀ lágbárí, wọ́n ti ya wèrè. Ọmọ Nàìjíríà ẹ ti yẹ hànà, ó ṣe wáàsí gidi fún yín. Gbogbo tí Tinubu ó fi ṣe ìjọba pátá lọ́nà ti bínú sí. Kí ló dé? Wọ́n ń gbowó ẹ̀yìn, wọ́n ń jẹ rìbá, wọ́n ń parọ́, kò sí ọ́fíìsì tí ìjáde, kò sí ibi tí mọ̀gbọ́n wọ́n náà náà pa owó oṣù tí ẹ ń gbà ti kọjá, ó ti kọjá àlà. Corruption ó ti fún wọn lọ́rùn. Èyí tí corruption ti fún yín lọ́rùn tẹ́tí púpẹ̀ púpẹ̀ wá tó wá ní ẹ̀ sàré èdè. Èyí tí corruption ti gbá yín mú báyìí pé ẹ ti fẹ́ kú, ẹ ti ranjú, ojú yìí ti yọ bọ̀ báyìí, níbi tí corruption tó fúnlẹ̀ mọ́ yín dé, tó bá ti ń jẹ́ dé, ẹwà rẹ̀ tó fẹ́ sáré rìlé níbo lẹ́sì sáré? Ẹ kọ́ gba ara yín kẹ́ ẹ má kú, ká má kú lára báyìí, kìí ṣe ká tó abẹ́rẹ́ ṣùgbọ́n afẹ́ ṣiṣẹ́ kan, afẹ́ ṣe kankan, kò sí ẹ̀ka tẹ́lẹ̀ rí ṣe. Bí wọ́n lọ yáwó wọ́n pín ni, bí wọ́n lọ yáwó wọ́n pín ni. Ní Nàìjíríà, owó tí wọ́n lọ rí yáwọn ò ní ìdí ẹ̀. Gbogbo mínísírì pátápátá, gbogbo iṣẹ́ ìjọba pátápátá, tí wọ́n bá gbógun ti corruption bẹ̀, owó tí àwọn òṣìṣẹ́ yẹn máa jẹ mọ́lẹ̀, tí wọ́n bá kó lẹ̀ báyìí, wọ́n wà máa yáwó Nàìjíríà ni, kì í sí pààlọ́ máa yáwó. Kò sí ìrè lásán, èrè lásán láyé Arẹ́gbẹ́. Arẹ́gbẹ́ rí 1 billion gbà lọ́wọ́ wọn tí ń sọnù lọ́dọọdún, ó ń sọnù lọ́dọọdún. Lẹ́yìn ìgbà tí wọ́n rí àkáǹtì àìmọye táwọn máa ń sanwó sí officially báńkì láàrin àwọn àti báńkì, ọmọ tùkú gan ọmọ pé kì í sàkáǹtì tí ìjọba mọ̀, wọ́n sì ń sanwó bẹ̀. Àkáǹtì bí méjì mẹ́ta pé rẹ̀ ìjọba mọ̀, bí mélòó kan ikú táwọn máa ń sanwó sí báńkì ní magomago. Ẹni wọ́n ní wọ́n lọ tún College of Education Ìlá ṣe. College of Education Ìlá, wọ́n ní láti máa bí ó tọ̀ pé má yí ẹsẹ̀ wa wò, gbẹ̀mù rèé, gbẹ̀mù millions ní o. Elẹ́lẹ̀ ń pa kọ́lẹ́ẹ̀jì bàbá ẹmọ́ tu o, sábà sọ fún ẹbá nìkan fún àkótí wà ókè. Gbogbo gbẹ̀mù tó bá ń lọ síjọba sí wọ́n yàwó síjọba máìnì wa lọ́sọ̀, wọ́n sá ń wà ní, wọ́n sá ń wà ní àwọn tí ń wà lówó ń gbé tọ́lá sọ́rí o, tàwọn wà mẹ́ẹ̀tọ́ sọ́rí nígbà tí wọ́n dá àmọ̀tẹ́kùn lẹ̀, àwọn àmì ẹ̀tọ́ sọ́rí ara sì rí ẹ̀. Bàbá kìíní, ẹ̀yin alágbára igbá, ẹ̀yin gba owó ẹ̀, ẹ̀yin gba 1 billion, ẹ̀yin gba 500 million, ẹ̀yin gba 250 million. So nígbà bẹ́ẹ̀ fi àlẹ́ já máa ṣe bó bá ṣe wà, ẹ má ṣe bó ṣe wù yẹ. Tí wọ́n bá gba bribe yẹn, owó tí wọ́n máa rí ń bẹ̀, wọ́n lè fi ṣe gbogbo project Ọ̀ṣun 1/3 rẹ̀. Àkó sì jì, wọ́n sì san bribe kún lè jì, wọ́n san bribe kún lè sí kíni, kí wọ́n lè jì. So ìdí tá a sọ pé bàbá yìí kò lè rí ṣe nìyẹn. Tó bá rò bó lè ṣe kọ́ mọ́ ń so àwọn agbọ́n fà kìí sí bá ń pọ̀ fàdúrà yàn lọ, àwọn agbọ́n ṣàdúrà pọ̀ lọ́n bá ní kọ́, ṣùgbọ́n àwọn ọmọ bọ́lọ̀ ń sì kọ́ nígbà tí ìsìpá kà á lọ́rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì. Ìbí ọ̀gbọ́n gbogbo iṣẹ́ tẹ́sẹ̀ gọ̀bí tàtàkùn tó everybody ní jáde. Owó tí wọ́n fi ṣèjọba, kò sí ọwọ́ ẹni tí ó lè tí ó lè jí. Wọ́n ń jí láti inú asọ́rọ̀ tí bàbá gẹ́gẹ́ wà. Ẹni ọjà lè local government, wọ́n mú lọ state, kò tó wá jalè, ó ti jalè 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 jalè, ẹ wá tó wá mú lọ sí federal, kí náà lọ́wọ́ sí mẹ́ advance kí ni ó lè ẹ wà ní fight gbogbo ọlọ́dà àdá yẹn. Àwọn gómìnà tó ti jẹ gómìnà mọ́, kọ́ mọ́ wá ṣe mínísítà mọ́, kọ́ àwọn ní ọmọ olè jájú, kọ́ mọ́ wá ṣe mínísítà mọ́, àgbọ̀dọ̀ rí lábùjá mọ́, kódà ẹ máa ṣe sẹ́nẹ́tọ̀. Iṣẹ́ sẹ́nẹ́tọ̀ ni wọ́n ṣe tẹ́ ń pín owó, tẹ́ ó wà prominent pẹ́ ń pín owó ju pé ẹ̀ ń sófin lọ.
Aráyé, ẹ dákun, mo fẹ́ bi léèrè, ṣé nítorí òfin tẹ́fẹ́ lọ rè ṣe ni wọ́n fi ń lọ ní wọ́n fi ń sọ pé àdìbò fáwọn náà fi ń dà láàmú ẹjọ́, wọ́n fi ń bẹ̀rẹ̀ pé abẹ́rẹ́ sòfin ni tófin ni àbòwò ìlú tó wá ní ọ̀dànù, ṣé ìlú tẹ̀rù ní ọ̀dànù? Ọmọ ìyá mi ò ní ọ̀tẹ̀ Tinubu nù, mi ò sì ní ẹsìn gbọ́, ó dáa ju Peter lọ, ó sì dáa ju Òbí lọ. Wà láì tàláì mọ́tò pé wà láì àìlè rí ṣe rẹ̀, mo tó fẹ́ sọ fún ẹ̀ pé ń bẹnu ẹ̀ kó wọ́n fẹ́ sí kò lè ṣe ni o. Bí wíẹ̀ mi tún wá bá ti sọ fún kò lè ṣe, àfi tí wọ́n bá lè gbọ́ràn tí wọ́n bá ṣe, bàbá Tinubu yóò tú àwọn yẹn dànù, yóò wá káwọn yẹn míì tuntun wá. Ibi ẹ ti ń jí owó bí yìí, ìwọ ni ojú ọmọ ẹ̀ wọ́n nínú ìtàn rẹ̀ ó jí owó nípa ọ̀bẹ̀rù Ọlọ́run. Ìmọ̀ ní irú wọn pàwọn afárá ẹni ọlọ́jọ́ àwọn ọmọ ìwò ni èjì wó tẹ́ mọ̀ wọn dáadáa, àwọn tó ti ṣiṣẹ́ wọ́n ní experience nípasẹ̀ ìjọba, ẹ kó wọn jọ, ẹ pààrọ̀ gbogbo àwọn wèrè. Bẹ́ẹ̀ bá pààrọ̀ wọn, Ọlọ́run náà ò ní pààrọ̀ tí ń ṣe. Bẹ́ẹ̀ bá change wọn, Ọlọ́run náà ò ní change àdánwò wa. Wọ́n jalè bọ́dà, wọ́n jalè báńkì, wọ́n jalè ní ọ́fíìsì, everywhere náà ti jalè. Kọ́ sí ìbẹ̀rẹ̀ tọ́ka sí àní sùkúù ìjọba tí wọ́n ní ọ̀fẹ́ nìyí. Lẹ́nìkan bá bá mi pé àwọn ọmọ wọn ò ní lọ sùkúù mọ́ báyìí o. Wọ́n ní igbó wọ́n bá fílẹ̀ mi ni pé private school ló kọ́ mọ́ lọ. Ẹsẹ̀ ìwé tí èèyàn rònú wọ́n bá ní àti public school ní wọ́n bá ní kí ló yẹ tí ebi public school lẹ́ pé school òkè fáńbẹ̀hùn, public school wọn, school ìjọba ń bẹ̀rẹ̀ ní kí ló dé? Ó ní àwọn òròwó sẹ ẹ̀ẹ́dùn rówó ibẹ̀ náà, ẹ̀ẹ́dùn rówó rẹ̀ máa ní sẹ́ ń gbowó lọ́wọ́ ní ọ̀nà ń gbowó ló bá ń ṣe owó ńlẹ̀. Díẹ̀ náà lè kọjá sí àwọn private jẹ àbíkan, díẹ̀ náà ní tàwọn private ṣe kí ni ló fi jùlọ. Wọ́n sì ń pè lọ́fẹ̀ẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ̀kọ́. Wọ́n bá sá ti sọ̀rọ̀ kan ní Nàìjíríà rẹ̀, fake wọ́n sọ. Wọ́n ní àní gbégbèsè ayé fake yóò dà, ṣùgbọ́n gbà tó bá yí gbogbo yín tán ni tí ó gbájọ corporate pé ẹjá jọ dà, ẹ̀yẹ takú sáwọn gómìnà lọ́rùn, ẹ takú sáwọn president lọ́rùn pé ah fáwọn olè lọ, ẹ sọ fún senator pé ó lè ní ọ́, ó lè ṣe senate, ó lè lọ senate. Ẹ sọ fún pé ẹgbẹ́ mínísítà tó ti jalè rí, kódà kọ́ mọ́ jalè, ó sá ti ṣe gọ́gọ́ rí lọ́mọ jẹ́ lọ́mọ mú mi sẹ́yìn ẹgbẹ́ lè bí ọ̀wá. Tí ẹni nígbà tá àgbà bá ṣe bó ṣe yá sí, èpè tá a bá bùn ẹ ti ń ṣe àìdá, èpè tẹ́ bá ṣe láàárọ̀, alẹ́ ọjọ́ òun ní lẹ́jọ́ òfìsẹ́. Ṣùgbọ́n ní gbogbo èpè tẹ́ rí ẹsẹ́ wọ́n kàn fi ń somi ara lásán ni. Olórí ìwúwo tẹ́ bá tiẹ̀ lórí nẹ́ẹ̀tì, ìpín wọn sàṣẹ́ fún Tinubu, ṣé pé wàá pa kó rú gán ẹgbẹ́ fún àwọn náà lágbé bẹ́ẹ̀. Subhana rabbika.